Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Àkúrẹ́ la wà ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ohun tí ó bá ń lọ ní agbègbè ilẹ̀ Yorùbá, bí a ti ṣe máa mú wá sí ojú ìwòran yín, àti bí àwọn èèyàn wa, ohun tí wọ́n experience, ohun tí wọ́n ṣe, bí wọ́n ṣe ń live ní ilẹ̀ Yorùbá, bí a ṣe máa mú wá sí ojú ìwòran yín. A wà ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ ni a wà báyìí. Ẹ káàsán máa o.
Yes, mami, yes, mami o.
Yes ma. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Orúkọ wa, Ìyáàfin Olúwadára sí mi.
Ìyáàfin Olúwadára sí mi. Ẹ ṣé gan ni mà. A rí wípé bàtà ni ẹ̀ ń tà. A dẹ̀ rí pé àárín títì ni, àárín títì tí ó wọ inú ọjà ìlú Àkúrẹ́, ibẹ̀ yẹn wà tí ẹ kó àwọn bàtà sínú wheelbarrow tí ẹ ń tà láti pé kí ẹ lè rí nǹkan méjì mẹ́ta láti kí ẹ lè rí sí ẹnu. Ẹ jọ̀ọ́ ìyá mi, ẹ jọ̀ọ́, ìjẹ́ ẹ kàn tí ẹ lè sọ pàtó kí ni ohun kan tí ní ọjà tí ẹ ń tà yìí ní time tí a wà yìí, báwo ni ìlọsíwájú ọjà yín, báwo ló ṣe rí?
Ọjà ò lọ wájú, ojoojúmọ́ ló ń wọ́n sí. Ojoojúmọ́ ló ń wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè.
Tá a bá lọ Ìbàdàn ní ìjọba lọ rà ní last week. Price àmọ́ tún máa gba next week á tún wọ́n sí. Wọ́n á ní kí ló kàn wá lọ́wọ́ mọ́tò. Wọ́n á lè kó ti wọ́n. Everyday lọ́jà wọ́n sí. Ipò àwa gan gbogbo géèdì wa láti gbà mọ́ra. Díẹ̀ díẹ̀ ló wà fún wa, kò tó kankan mọ́. Ọjà yẹn wọ́n, kò easy o. Owó epo jẹ́ kọjá easy fún wa. Ọjà wọ́n o.
Ọjà wọ́n.
Ah, ó wọ́n gan, ebi ebi epo.
Mọ́mí, ẹ káàsán
A kàn try pé ká má lè wọ̀ sílé. Ọjà yẹn wọ́n jù jù lọ.
Ẹ ọ̀ ìyá mi Dára sí mi.
Dára sí mi.
Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ ẹ tiẹ̀ lè sọ pàtó ní ọdún 3 sẹ́yìn síbi tí a wà yìí, ìjẹ́ ohun kan tó ṣẹlẹ̀ lọ́dún 3 sẹ́yìn yẹn, báwo ló tún ṣe rí báyìí ní ọdún eléyìí tí a wà nínú rẹ̀ yìí?
Ọdún 3 sẹ́yìn yẹn dára jù ọdún tá a wà lọ. Ó dára. Ní láti ọdún 3 sẹ́yìn yẹn, bàtà yìí yẹn tà ń gbé, à ń gbé ní 4,000. Ọdún yìí báyìí, 7,000 là ń gbé. Epo lágbára. The same price la dẹ̀ ń tà. Láàdún kẹta yẹn, à ń tà ní 600, 600 la tún tà báyìí. Kò dé ní wa finish. Wọ́n ti gbé lọ. Ọjà gan ò yá.
Ọjà yín gan ò tún lọ mú déédéé.
Kò tún lọ, Ẹ wò ó. Àwọn èèyàn tẹ́lẹ̀ wọ́n wá rajà bọ̀ sí ìsìn. No easy. Kò easy o, kọ́lọ́ ṣàánú wa.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, à ń gbọ́ awuyewuye ìhun nǹkan gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ, ẹ ní ẹ máa lọ sí ìlú Ìbàdàn láti pé kí ẹ lọ kó ọjà wá sí ìlú Àkúrẹ́ kí ẹ wá máa tà á. A dẹ̀ ń gbọ́ awuyewuye kan wípé àwọn mọ́tò kan wà tí ìjọba àpapọ̀, ìyẹn Federal Government of Nigeria, tí wọ́n ti gbé sílẹ̀ fún ẹ̀yin ará ìlú wípé kí ẹ máa gùn lọ bóyá ìlú kan sí ìlú kejì. Ìjẹ́ ẹ̀yin, ìgbà tí ẹ̀yin bá ti lọ ra ọjà yẹn, ìjẹ́ ẹ̀yin máa rí àǹfààní àti wọ irú ọkọ̀ bẹ́ẹ̀?
Èmi ò rí rí o. Mọ́tò bẹ́ẹ̀ tó tàbí tí wọ mọ́tò mi rí rí. Mọ́tò tí mo wọ̀ tẹ́lẹ̀ náà mo dẹ̀ wọ, èmi ò rí rí. Ọmọ school ni mo rí ń ta. But pé àwọn alájàpá yẹn, èmi ò rí rí. Àwọn ọmọ school yẹn ni mo rí. But pé
Títa àwọn ọmọléèwé tí ẹ rí yìí, ìjẹ́ ó títí àwọn ọmọléèwé èyí tí ẹ rí yìí tí ẹ ń sọ nípa ẹ̀ yìí, ìjẹ́ àwọn ọmọ yín gan, ìjẹ́ wọ́n jẹ àǹfààní rẹ̀?
School àwọn ọmọ mi ò jìnnà, ẹsẹ̀ náà fi ń rìn láìsí lẹ́fẹ́. Ẹsẹ̀ làwọn ọmọ mi fi ń rìn, school ò jìnnà.
School wọn ò jìnnà.
Ẹsẹ̀ náà fi ń lọ, náà fi ń padà sílé wọn.
Ìyẹn ni wípé ẹ̀yin gan ò tiẹ̀ rí àǹfààní palliative motor tí wọ́n sọ yìí, ẹ̀yin gan ò rí jẹ.
Ìrìn jẹ́ torí school àwọn ọmọ mi ò jìnnà sí ìgboro, ẹsẹ̀ náà fi ń rìn lọ, fi ń rìn bọ̀.
Àmọ́ ìjọba àpapọ̀ wọ́n sọ wípé palliative motor yìí kó wà fún àwọn ará ìlú, gbogbo àwọn mẹ̀kúnnù ní ìlú Nàìjíríà yìí pé ó wà fún wọn. Àmọ́ ẹ̀yin dẹ̀ sọ báyìí pé ṣé òótọ́ ni ẹ̀ rí àǹfààní yẹn jẹ ni àbí?
Ẹ mo rí àwọn mọ́tò yẹn ní ìgboro, but school àwọn ọmọ mi ò jìnnà sílé wa ni. So, ẹsẹ̀ ni wọ́n
Yàtọ̀ sí eléyìí gan tí wọ́n ń kó àwọn ọmọ iléèwé, ẹ̀yin gan láti ilé yín wá sí ọjà tí ẹ ti wá síbi tí ẹ ti ń ja.
Márúwá ni mò ń wọ̀, márúwá mò ń wọ̀ délé ọjà. Márúwá àpò kan tẹ́lẹ̀ ₦100, àpò kan là ń wọ̀ nísìnyí.
Tẹ́lẹ̀ ₦100 àpò kan mò ń wọ̀ ní ìsìn.
Àpò kan lẹ wá ń wọ márúwá báyìí. Ok, ẹ jẹ́ ká Ó dáa, tí ẹ̀yin ò bá tiẹ̀ rí àǹfààní palliative motor, tí ẹ̀ bá tiẹ̀ rí àǹfààní rẹ̀ jẹ, ìjẹ́ ẹ tẹ̀ tún rí àǹfààní oúnjẹ palliative food tí wọ́n sọ wípé àwọn ń kó fún àwọn ará ìlú?
₦100.
Ìjẹ́ ẹ̀yin tẹ̀ rí àǹfààní rẹ̀ jẹ? Ìjẹ́ wọ́n tẹ̀ kó wá sí ọjà bíbà yìí?
Èmi ò rí o, kí tiẹ̀ rí. Mi ì sójú mi báyìí. Etí la fi ń gbọ́, mi ì
Etí la fi gbọ́ o, àgọ́ wá o.
Èmi ò rí.
Ẹ̀yin ò rí àbí?
Sójú mi ò ṣe.
Kò sí ọ̀kan tí ẹ rí nínú rẹ̀.
Pín ìpín.
Ok, ní ìjọba tí ó ṣẹ̀ṣẹ̀ wọlé yìí, ìjọba bàbá wa Ahmed Tinubu tí wọ́n wọ tó wọlé yìí, ìjẹ́ ẹ tẹ̀ ti lè sọ wípé àǹfààní belé lẹ ti rí jẹ nínú ìjọba yìí?
Kò sí pínpín. Kò sí.
Títì, gbogbo títì bàjẹ́.
Ìbàdàn wọ́n sí, Ìbàdàn tí wọ́n ti rajà wọ́n sí. Epo wọ́n, ọjà mi gan wọ́n, palliative mi ì rí. Ọwọ́ Ọlọ́run ni mo wà, bàtà mi ni mo fi ń jẹ.
Títì, gbogbo títì ló bàjẹ́, wọ́n ṣe títì. Kẹ́ lọ́wọ́ títì Òkè Ìjẹ̀bú báyìí, gbogbo títì ló bàjẹ́.
Wọ́n mẹ́ tí mo máa jẹ ní
Báyìí. Gbogbo títì ló bàjẹ́.
Mọ́tò gan ò wọbẹ̀ mọ́.
Kò sí kankan tá a rí.
Márúwá ₦100 tẹ́lẹ̀, 200 ló wọ̀ ní ìsìn.
Eléyìí kan tó lọ fi kó oúnjẹ, tó fi kó rice, tó fi gbé kinní tí àwọn èèyàn àwọn míì jẹ́, torí àwọn míì ò rí, àwọn míì rí. Ó yẹ kó lọ fi tútù tì ṣe ni, kó fi tútù tì ṣe, kó fi epo yẹn báyìí, kó reduce ẹ̀ fún wa. Epo tí wọ́n jò, oúnjẹ dẹ̀ wọ́n. So rice tá à ń rà ní ₦80, ó dẹ̀ 170, 170 ní agolo rice. So àwọn ọmọ gan tá a bí gan kò rí nǹkan jẹ kánú. So kó bá wá nǹkan ṣe sí, kó bá wá nǹkan ṣe sí o, eléyìí ti pọ̀ jù.
Àmọ́ a dẹ̀ tún gbọ́, a gbọ́ pé wọ́n ní wọ́n ti dá iléèwé ọ̀fẹ́ tún sílẹ̀ fún àwọn mẹ̀kúnnù ní ìlú Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjẹ́ ẹ̀yin tẹ̀ ti ní àǹfààní iléèwé ọ̀fẹ́ yìí? Ìjẹ́ ẹ̀yin tẹ̀ ti ní àǹfààní rẹ̀ láti kó àwọn ọmọ yín sí?
Àdúgbò tẹ̀mí gbé kò sí bẹ́ẹ̀ o. Àdúgbò tẹ̀mí wà kò sí bẹ́ẹ̀.
Ẹni
Wọ́n ní báyìí ni o.
Nígbà tí
Ní Ṣàgámù.
Ní o no, ní báyìí là ń sọ, ìjẹ́ láǹfààní rẹ̀ jẹ?
Wẹ́wẹ́ ló mọ fún yín.
Mi ì sójú mi báyìí, kò sí ládùúgbò mi.
Àti rí o.
Ọlọ́run mo wà o.
Àti rí.
Wípé ẹ̀rí àǹfààní iléèwé ọ̀fẹ́ náà tí wọ́n ní pé wọ́n fẹ́ fún ẹ̀yin àwa mẹ̀kúnnù ní ìlú Nàìjíríà, àwa mẹ̀kúnnù, wọ́n ní pé wọ́n fẹ́ fún wa ní iléèwé ọ̀fẹ́ tí wọ́n sọ kiri ní orí ìròyìn, ní orí rédíò, lórí TV wípé
Bóyá wà ládùúgbò mi.
Ẹ má bínú mà o, a rí i pé àwọn ọmọléèwé gan ẹ̀ṣẹ̀ wọlé ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jọ̀ọ́, èló gan tiẹ̀ lówó gan tí ẹ tiẹ̀ san ní iléèwé fún àwọn ọmọ yín tí wọ́n ẹ̀ṣẹ̀ wọlé?
Ọmọ mi ò ní kò jẹ́ fún àwọn
Ẹni ẹ jẹ́ gbóhùn sókè mà, ẹ gbóhùn sókè. 100,000 kélekèle, ó lé ní 100,000 ilé ìwé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kíláàsì wo ni ọmọ yẹn fẹ́ wọ̀? JS1 ló fẹ́ wọ̀. Wọ́n dẹ̀ gba bíi ₦100,000 kélekèle ni wọ́n gbà lọ́wọ́ yín.
Ìwé gan, ìwé kó yẹ kó yẹ àbúrò lò. Wọ́n jẹ́ kó lò ó, wọ́n dàrú. Wọ́n da gbogbo inú ẹ̀rú. Wọ́n jẹ́ ká àbúrò lè lo ìwé ẹ̀gbọ́n. Kò dẹ̀ sọ́jà, kò sọ́jà, kò sọ́jà.
Ẹnu gbẹ. Ẹnu gbẹ, kò sí ọ̀kan.
Kí lẹ sọ, bàbá mi? Gàrí àtẹ̀pà lẹ mu látàárọ̀. Ọ̀, ìyá mi, ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo bó tiẹ̀ ṣe ń lọ yìí báyìí, pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí, tí pẹ̀lú àwọn nǹkan tí ẹ ti ń fojú rí bí bàbá wa Ahmed Bọ́lá Ahmed Tinubu tí wọ́n tiẹ̀ wọbẹ̀ yìí, pẹ̀lú bó ṣe ń lọ yìí, ìjẹ́ ẹ̀yin ti ní ìgbàgbọ́ wípé ohun tí ó lè yóò ti máa dẹrùn?
Agbára Ọlọ́run, a ní ìgbàgbọ́ èso kankan lòun lè ṣe. Ó sì máa dẹrùn. Ọlọ́run á ràn lọ́wọ́. Ọlọ́run á kó sí wọn nínú. Kó tún Nàìjíríà ṣe.
Ok, kí Ọlọ́run bá wa kó sí wọn nínú ni ó lè fi tún Nàìjíríà ṣe. Ọlọ́run á dẹ̀ gbà bẹ́ẹ̀ ní àṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Olúwadára sí mi. Ìyáàfin Olúwadára sí mi.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé o.
Ẹgbẹ́ wa lọ ní. Ẹ wá ọ̀dà.
Koiki Media, bring the world closer to your doorstep once again. A ti ń tẹ̀síwájú ní ohun tí à ń ṣe lọ. Tí ẹ bá rí báyìí, ẹ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn níbi tí wọ́n ti ń ta ohun kan, ohun méjì tí wọ́n ń tà láti kí wọ́n lè fi rí owó, kí wọ́n lè fi rí oúnjẹ jẹ, wọ́n lè fi fìdí àwọn ọmọ wọn. Ẹ káàsán máa o. Ẹ káàsán máa o. Ẹ káàsán máa o. Oh.
Yorùbá Nation ní.
Koiki Media, bring the world closer. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ṣe mọ̀ àwọn èèyàn wa, wọ́n máa ń bẹ̀rù, àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n máa ń bẹ̀rù.
Àwa Nàìjíríà mọ́. Bí a ṣe rí mi tí mo rí gbàdúgbàdù, ìyà ń jẹ mí o. Ìyá mi.
Ẹ ọ̀, ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú máa o. Ìjẹ́ tẹ̀ ti gbọ́ pé wọ́n ti fi olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, ìjẹ́ tẹ̀ ti gbọ́ pé wọ́n ti fi sílẹ̀?
Wọ́n là gbọ́, wọ́n ní newspaper gbé, àkí ka pépà torí pé kí ni àlógo mi ò kí ka pépà, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣe gan ni mà. Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ ẹ̀kan tí ẹ lè sọ fún wa ohun méjì pàtó tó yẹ pé ẹ fi nífẹ̀ẹ́ Ìgbòho tó yẹ pé.
Bàbá nìyẹn. Yorùbá Nation. Kí Yorùbá Nation, àwa Nàìjíríà mọ́ o. Wọ́n ní Yorùbá Nation là ń fẹ́, ò là ń fẹ́ báyìí. Àwa wọ́n ní Nàìjíríà, wọ́n ní ìlú ìyà ni wọ́n kó wa sí látọjọ́ tó ti pẹ́. Àmọ́ báyìí, àwa Yorùbá Nation ní báyìí. Àfẹ́ máa lọ́wọ́ torí wọ́n ń tẹ̀ wá ní àdẹ̀wà mọ́. Àdẹ̀fẹ́ padà sí
Yorùbá Nation.
Yorùbá Nation, àwa Nàìjíríà mọ́.
Ìyá mi, ẹ jọ̀ọ́, má bínú mà. Nípa àtẹ̀gbọ́ wípé ní ìlú Nàìjíríà tí a wà yìí, wípé bàbá wa, president wa, bàbá wa Ahmed Aṣíwájú Tinubu tí wọ́n tẹ̀ wọlé sí orí àléfà yìí báyìí. Ẹ jọ̀ọ́, wọ́n ní pé wọ́n fún àwọn ẹ̀yin àwa mẹ̀kúnnù, pé wọ́n fún wa ní palliative mọ́tò, mọ́tò ọ̀fẹ́ láti kó máa gbé wa láti ìletò sí ìletò. Ìjẹ́ ẹ̀yin tẹ̀ tí.
Ọ̀dà ni mo gbé Wọ́n fẹ́rẹ̀ já. Owó ọ̀dà ni mo fi gbọ́kadà dé ilé ìjọba yìí. Yorùbá Nation. Ó lágbára, epo ìtòwó tó wá dọ̀rọ̀. Ó dọ̀rọ̀. Ìgbà tí mo fẹ́ gbọ́kadà láàárọ̀ báyìí, wọ́n bẹ̀ sí pariwo 500, 1,000. Èló ni mo gé lórí ọjà? Gbogbo ọjà ló ti wọ́n báyìí. Gbogbo ọjà ló ti wọ́n, kò sí o. Gbogbo ọjà ló ti wọ́n. Ọlọ́run kó gbà wá o. Wọ́n gbà wá lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni pé ẹ̀ rí palliative mọ́tò, mọ́tò ọ̀fẹ́ ẹ̀ rí wọ̀, ẹ̀ ráǹfààní ẹ̀. Ẹ jọ̀ọ́, lókè oúnjẹ ọ̀fẹ́ tí wọ́n tún sọ pé wọ́n fẹ́ pín, ìjẹ́ ẹ̀yin tẹ̀ tí rí tiyín gbà?
Abẹ́rẹ́ kòrò ló lọ́ pín lọ́fẹ̀ẹ́. Àwọn òjò wá àgbà abẹ́rẹ́ o. Abẹ́rẹ́ burúkú wọn ló ń pààyàn.
Abẹ́rẹ́ tó ń pààyàn.
Àwọn òjò abẹ́rẹ́ o, àwa.
Abẹ́rẹ́ burúkú ló ń gbé.
Àwọn abẹ́rẹ́ o.
Ẹ̀ róúnjẹ. Owó palliative 5,000 naira tí wọ́n ní wọ́n tún fẹ́ máa fún àwọn èèyàn, ìjẹ́ ẹ̀yin tẹ̀ tí rí gbà?
Àwọn Owó tí wọ́n fi ṣáìsì kì ni wọ́n ń wá.
Ẹran màá ń tá òun orí kankan o, ṣùgbọ́n
Ó ga o.
₦100, ₦50 là ń di tẹ́lẹ̀. Ó di ₦100.
Ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ìjẹ́ ẹ̀yin fọwọ́ sí báyìí tí Ìgbòho bá tiẹ̀ padà wọ ilẹ̀ Yorùbá, ìjẹ́ ẹ̀yin fọwọ́ sí wípé kó wọ ilẹ̀ Yorùbá padà? Ẹni ìjẹ́ ẹ̀yin fọwọ́ sí pé kí Ìgbòho padà wọ ilẹ̀ Yorùbá?
Fọwọ́ sí ọwọ́ ọjà. Àwa ti gbà, àwa ti gbogbo Yorùbá yìí.
Tí Ìgbòho bá wọ ilẹ̀ Yorùbá, ipò òkè o, ó tiẹ̀ dá báyìí, Ìgbòho ó fẹ́ wọ ìlú Àkúrẹ́ yìí báyìí, ìjẹ́ ẹ̀yin máa jáde ẹ lọ pàdé rẹ̀?
Àwa ó yẹ ẹ lọ sí bàbá àwọn àyà ẹlẹ́ja.
Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé a ní pé a máa mú bó bá ṣe ń lọ, tí ẹ bá wo ohun tí a kọ, ọ̀rọ̀ tó ń lọ ní ìlú Nàìjíríà by Koiki Media, ibẹ̀ náà ni òun là ń ṣe lọ́wọ́, ètò náà ni à ń ṣe lọ́wọ́. Ẹ káàsán máa o. Yes ma. Ẹ jọ̀ọ́ mà, kí ni orúkọ yín? Wùmí lorúkọ yín. Ẹ jọ̀ọ́ mà, gẹ́gẹ́ bí ohun tó ń lọ ní ìlú Nàìjíríà báyìí, kí ni ohun tí méjì pàtó tí ẹ tiẹ̀ lè ní pé ẹ rí tí ẹ lè sọ?
Eléyìí lágbára o, mo ti ń rìn mí rú eléyìí rí, ó lágbára. Garawa abọ́ kan káwọn rà ní ₦500 ní ọgbọ́n orí o, ọjà tí mo ti délé ayé ìgbọ́n orí eléyìí lágbára, ó lè lẹ́sìn náà 2,000, ó lè kókókó kọ́dàkùn kọ́dàkùn. Epo náà bí ìgbọ́n epo ti lọ 1,000 báyìí. Eléyìí lágbára o, ó lágbára Nàìjíríà o. Mi rú eléyìí pẹ̀lú bàbá dé bàbá lọ́kọ́ ní àwọn fọkànbalẹ̀ pẹ̀lú gbogbo ọjà bàbá débẹ̀ tán. Ó burú o, ó burú jáì, tí bàbá ìgan burú jáì, ó lágbára.
Ẹ ṣé gan ni ìyá mi. Àmọ́ ìgbà tí bàbá wọbẹ̀, tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n wọ orí àlééfà president Nàìjíríà bọ̀, àmọ́ wọ́n ṣe ìlérí wípé àwọn yóò fún yín ní owó ọ̀fẹ́ ní oṣooṣù. Tí a bá dẹ̀ ní ká wò báyìí, wọ́n fún yín ní 5,000 ní oṣooṣù. Tá a bá dẹ̀ ní ká wò báyìí, ó ti pé bí oṣù 5 tí bàbá wa ti wọ tó ti wà ní ibẹ̀ báyìí. Ìjẹ́ ní àárín oṣù 5 yẹn, ìjẹ́ ẹ̀yin tẹ̀ ti rí 5,000 yẹn, ìjẹ́ ẹ̀yin ti rí gbà?
1,000 ló kéré jù mi rí. 1,000 ló kéré jù mi ò rí. Wọ́n kàn lérí lọ́fíìsì wọn ni màmú lè rí wọn sẹ́. Gbogbo lè rí tí wọ́n ṣe màmú sẹ́. Àti àníìdí owó epo ní kó bá já wálẹ̀. Àníìdí owó epo kó bá já wálẹ̀ pátápátá. Kó di ₦100 là ń wá. Kó bá já wálẹ̀ pátápátá là ń wá. Àníìdí owó wọn. Epo la nídìí.
Ó dáa, ẹni epo lẹ fẹ́ kán já wálẹ̀ bọ́ àwọn bàbá wa dẹ̀ sọ. Àmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe ìlérí wípé ohun tó jẹ́ képo wálẹ̀ wípé àwọn òjèlú kan, àwọn òjèlú kan ni wọ́n wà ní ìdí rẹ̀ nípa subsidy, wípé òun ló jẹ́ káwọn fi yọ subsidy, wípé àmọ́ kí ẹ fọkàn balẹ̀ wípé àwọn máa kó mọ́tò palliative ọ̀fẹ́ fún yín láti ẹjọ́ ẹ.
Ọlọ́mọdé àkúkú
Ẹ wo, ẹgbọ́, ẹ wo nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ẹni yẹn. Ẹ wo, ẹ lọ síbẹ̀ yẹn, gàrí àtẹ̀pà ní bros kan mo ṣe, mo sọ fún pé gàrí àtẹ̀pà mo ń mú láàárọ̀, òun máa mú lọ́sàn-án, òun máa mú lálẹ́. Nàìjíríà.
Lọ́wọ́ kan jù balẹ̀ jù báyìí lọ, ọlọ́mọdé kí yóò kúkú yà. Lọ́wọ́ balẹ̀ jù báyìí lọ, ọlọ́mọdé kí yóò kúkú yà. Lọ́wọ́ kan balẹ̀ ti tó gẹ́.
Àbí
Ọ̀gá yóò kì í ṣe dáadáa. Ọ̀gá yín.
Mọ́tò Mọ́tò ọ̀fẹ́ tí bàbá sọ pé àwọn máa kó sílẹ̀ fún àwa mẹ̀kún, fún ẹ̀yin àwa mẹ̀kúnnù, ṣé ẹ̀yin ò tí ì rí experience ẹ̀ tí ì come across mọ́tò yẹn láti gbà tí?
Ṣe dáadáa.
Àrí mọ́tò, àrómi, àrómi, àrí kankan. Àrí kankan.
Lágbára. Àrí mọ́tò,
Àrí mọ́tò, àrí kankan, àrómi àrẹ jẹ́ o. Àrómi eléyìí ti lágbára jù. Eléyìí le, ó le kókókó. Mi ò rí irú eléyìí rí. Gbogbo ìlérí tí wọ́n ṣe, gbogbo ìlérí tí wọ́n ṣe àrí o. Àrí kankan. Gbogbo ẹ̀ lé ní. Ìlérí gbogbo ẹ̀ tó sọ ní sẹ́nà àwọn ọlọ́wà nídìí rẹ̀. Ìbá.
Wọ́n ní wọ́n máa pín rice ọ̀fẹ́, ìyẹn palliative rice, wọ́n ní wọ́n máa pín fún àwọn ará ìlú. Ìjẹ́ ẹ̀yin tẹ̀ ti rí gbà?
Bí o ṣe rí etí mo fi ń gbọ́ béèrè rice gbà. Etí mo fi ń gbọ́, etí mo fi ń gbọ́ rice. Mi ò rí bẹ́ẹ̀ pupa ni o, bẹ́ẹ̀ dúdú ni o, bẹ́ẹ̀ funfun ni mi rí. Etí là fi ń gbọ́, etí là fi ń gbà rí. Etí là fi ń gbọ́.
A dẹ̀ tún rí báyìí pé àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ wọlé ìwé ní báyìí. Ẹ jọ̀ọ́, kí ni ohun gan bí àwọn ọmọ ṣe wọlé ìwé yìí, kí làwọn nǹkan tí ẹ ti pàṣù lórí àwọn ọmọ tó wọlé ìwé?
Àwọn tó wọlé ìwé lọ́dún yìí, ó lágbára lọ́dún yìí. Òbí tó bá sì ṣòkòtò rẹ̀ ó sùn pẹ́pẹ́pẹ́. Ó lágbára lọ́dún yìí. Mo ti rìn gbogbo ọdún tọ́mọ tí wọlé. Àwọn ọmọ fún ìwà lébẹ̀ tí wọ́n ti ìyá wọn tí rògbò tí ó mú wọn lọ sọ skul. Ìyá wọn tí rògbò tí ó mú wọn lọ skul tí ń wọ́wọ́ lọ́wọ́ báyìí. Tí sì ń wọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Títí eléèlé, títí àmẹ́ẹ̀dì ilé, kọ́ńdàkùn. Bàbá Tinubu kọ́ bá sí bọ́dà, kọ́ bá sí oúnjẹ dàlẹ́ àti epo ìlà ń wá o. Àbáyé tá a sanwó àfẹ́, epo ní kọ́ bá release. Epo ní kọ́ bá release kọ́ńdàkùn. Epo ní kọ́ bá release, kọ́ bá sí bọ́dà dàlẹ́, kọ́ bá sí bọ́dà kí wọ́n sì máa wọlé, láti máa jáde kọ́ńdàkùn. Ebi ti pa wá, ebi ń pa wá o, nínú ìjà kúkú ìyà. Bí mo ti wà ní ìsọmọ mẹ́fà mọ́ bí, méjì nínú sùkúl, mẹ́rin bẹ́ẹ̀ lé, mẹ́rin bẹ́ẹ̀ lé kí ni mọ̀tàmọ́tà kan àti ìgbà aláwọ̀ ₦50 kọ́ńdàkùn o, kí bàbá mẹ́rin kọ́ síjú àdúgbò wá, kọ́ńdàkùn, kọ́ńgò wá ṣe láàánú, kọ́ńdàkùn eléyìí lágbára o.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ ẹ tẹ̀ ti gbọ́ pé wọ́n ní wọ́n ti fi olóyè ẹni tí ó ń jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn tí wọ́n pè ní olóyè Sunday Igboho, wọ́n ní wọ́n ti fi sílẹ̀. Ìjẹ́ ẹ̀yin tẹ̀ ti gbọ́ nípa ẹ̀, ṣé lóòótọ́ ni?
Ìgbọ́lẹ̀ láwọ̀ ẹ̀nà kan ní wọ́n ti fílẹ̀, mo ní tí gbọ́ngbọ́n mi pé mo fílẹ̀ àti wà mọ kókó, bẹ́ẹ̀ mọ fílẹ̀ o, bẹ́ẹ̀ mọ sí fílẹ̀ yìí, wà mọ kókó yìí.
Gẹ́gẹ́ bí ohun tí ó ń lọ wípé wọ́n ti filẹ̀, ìjẹ́ ẹ̀yin tẹ̀ nífẹ̀ẹ́ sí ohun tí Sunday Igboho tí ó ń ṣe? Ìjẹ́ ẹ̀yin tẹ̀ nífẹ̀ẹ́ sí?
Mo nífẹ̀ẹ́ sí ìjà ọmọ Nàìjíríà níjà o, mo nífẹ̀ẹ́ sí, mo nífẹ̀ẹ́ sí gan-an. Ìjà ọmọ Nàìjíríà níjà, mo tẹ̀ nífẹ̀ẹ́ sí.
Ìjẹ́ mà, ẹ jọ̀ọ́, ìjẹ́ ẹ̀yin fọwọ́ sí tí kí Sunday Igboho kó padà wọ ìlú Yorùbá?
Mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, mo gbogbo ara sí, wọ́n máa bọ̀ sínú ìlú Nàìjíríà o.
Kó máa bọ̀ àbí láti kó wá gbèjà àwọn mẹ̀kúnnù tó ń gbè.
Bẹ́ẹ̀ni, mo fọwọ́ sí o, mo fọwọ́ sí, mo fọwọ́ sí kó máa bẹ̀ kó fílẹ̀ o, kó fílẹ̀ o, kó máa bọ̀ o, mo fọwọ́ sí kó máa bọ̀.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ ẹ̀yin tí ẹ lè sọ ohun méjì mẹ́ta ìfẹ́ tí ẹ ní sí arákùnrin tí à ń pè ní olóyè Sunday Igboho yìí tí ẹ fi nífẹ̀ẹ́ rẹ̀?
Àwọn tíra ìfún wa. Mo nífẹ̀ẹ́ rẹ̀ tó jíjà fún ọmọ mẹ̀kúnnù ní jíjà fún, kò jíjà fúnra rẹ̀, mẹ̀kúnnù ní jíjà fún. Mo nífẹ̀ẹ́ rẹ̀ tó lè bá dáná ní fi jà, kò jà fúnra rẹ̀, kó lè bá dá ní fi jà, mo nífẹ̀ẹ́ sí.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Wùmí.
Ẹ ṣé gan ni mà. Once again, Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ ní ẹnu àwọn ọmọ Yorùbá, ìyà tí wọ́n ń jẹ ní ìlú Nàìjíríà. Ẹ dẹ̀ ti gbọ́ gbogbo ohun tí àwọn olólùfẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti sọ pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀, àwọn fẹ́ kí ó padà wá sí ìlú Nàìjíríà, sí orílẹ̀-èdè Yorùbá, láti kí ó wá continue ìjà tí ìjà mẹ̀kúnnù tó ń gbè, láti kó wá continue láti wá gbé ìjèpè wọn níjà, wípé tí ó bá wọ ilẹ̀ Yorùbá ní èní, wípé àwọn máa jáde ní wìtìwìtì láti pàdé rẹ̀. Ẹ ṣé gan, àní rí ju bí eléyìí lọ lórí ọ̀rọ̀ tó ń lọ by Koiki Media. Ẹ ṣé gan. Koiki Media bringing the world closer to your doorstep once again. Bye for now.